Mi ní gbàǹgbà orí pàǹpà, ọba oníbà ní orí pàǹpà, òrọ́rùn mi ní orí pàǹpà. Ó dẹ̀ yẹ kí n tó pàǹpà sọ́rùn o. Ọba oníbà, ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí ẹ fídíò yìí. Ọba oníbà ṣe bẹ̀bẹ̀, kí lẹ tí ì rí? Ah, ó yẹ kí n tójú ẹ̀rìsì sọ́rùn ni. Yéé, mo gọra mi ṣá, mo gọra mi. Gbogbo ọmọ Yorùbá, mo kí yín gbogbo bí tẹ bá ti wò mí. Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, mo kí yín. Ẹ máa wò pé àìtí Lady K gbé ẹ̀rí wọlé. Ẹ kò sẹ́ni tó bá ń wò mí dáadáa tí ẹ̀ ní mọ kábíyèsí ọba oníbà of Ibà. Ẹ àwọn náà jẹ́ kan náà àwọn pàdí mi, ó jẹ́ kan náà àwọn ọba tí máa ń mú lámbà lẹ́fùn, tí máa ń mú sí ní bọ́dì. Ọba oníbà of Ibà jẹ́ kan nínú àwọn ló wá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọba oníbà ló jẹ́wọ́ ọmọ kan ni wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún gbogbo ọmọ Yorùbá. Ọba oníbà of Ibà ni wọ́n gba ebi lẹ́nu ọmọ Yorùbá. Ọba oníbà of Ibà, kábíyèsí o, mo wọlé forí adé. Wọ́n ní arọ́ba fi lọ́ba ń pa. Èmi Lady K Ìfẹ́ Olúwa, the baby of Yorùbá nation, àyọ̀ká tí ò kọ́ mọ̀. Mi ò tó rọ́ba fí, mi ò tó yájú sọ́ba nítorí mi ò fẹ́ kú. Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, wọ́n ní yiniyini kẹ́ni ṣèmí, ẹni bá ṣe jẹ́ akí. Ẹ ti mọ̀ pé òtítọ́ làwa gbé dání. Ẹ ti mọ̀ pé ohun tó bá ṣe làwa máa sọ wípé wọ́n ṣe. Ẹni tó bá ṣe àjẹkẹ́ mọ̀ pé wọ́n ṣe. Kábíyèsí ọmọ oníbà tẹ̀ ń wò lójú amúhùnmáwòrán mi, gbogbo yín lẹ mọ̀ wọ́n. Ọdún ni wọ́n ṣàìmọ̀ fọlọ́kọ ẹpin wọn gbòòrò ayé. Ẹ ihun tá à ń sọ ní ah, kí ló dé? Ohun yẹn dẹ̀ wá lọ lẹ́lẹ́lẹ́. Ọba oníbà of Ibà, ṣe sáyé ṣe introduction wọn díẹ̀ fún gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ká tó wá go deep, kí tó wá gbé wá. Èyí wà lẹ́ni òsì nǹkan. Gbogbo ọmọ aládé, ọmọ kọlẹ̀ kóòtù òjíire, ẹ̀yin alátẹnujẹ group, èyí wà lẹ́ni òsì nǹkan. Ẹ̀yin alátẹnuṣe kí ni, alátẹnujẹ group, èyí wà lẹ́ni òsì nǹkan. Gbogbo ojú tó wọ̀ mí, ẹ kọ́kọ́ bá mi ṣe congratulations sí kábíyèsí ọba oníbà of Ibà tí ọmọ wọn lọ sí ilé ọkọ. Kábíyèsí, mo gbà ládùúrà fún ìyàwó tó lọ ní ọkọ. Ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni o. Ìyàwó abisun abíwálẹ̀, ìyàwó á ní ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ, ìyàwó á gbó àtọ́ apẹ́ nílé ọkọ, á fọwọ́pá wá fèrègì jòbì láṣẹ Èdùmàrè. Ọkọ ò ní ṣọ́kú mọ́ lọ́wọ́. Ẹ á máa fi ọwọ́ osùn, á máa fi pa ọmọ lára láṣẹ Èdùmàrè. Ẹ̀yin náà tẹ́ wá jẹ́ bàbá ìyàwó, ẹ pẹ́ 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 lórí àpèrè bí àwọn baba ńlá bàbá bàbá yín ti ń pẹ́ lórí àpèrè. Abẹ́yìn lẹni àkọ́kọ́ tó jọba níbà, èyí tí báwù kó jẹ́, ẹ ṣàpẹ́ lórí àpèrè láṣẹ Èdùmàrè. Ẹ ní kánjú kú, ẹ ní báwọn náà jà wàràwàrà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi kí kábíyèsí, ẹ bá mi ṣe congratulation fún wọn, ọmọ wọn lọ ní ọkọ. Ká tó wá go deep, kẹ́ tó tún wá gbọ́ tuntun tí kábíyèsí ṣe. Bí ọmọ oníbà òfin bàbá yìí ṣe jẹ́ ká mọ̀ wípé ọ̀tọ̀ ló rìn, oníbà yàtọ̀ nínú gbogbo ọba aládé ilẹ̀ kóòtù òjíire. Ọba oníbà of Ibà ó yàtọ̀ nínú gbogbo àwọn ọba tí wọ́n sọ nílẹ̀ káàárọ̀ òjíire. Ṣé mọ̀ pé a ti máa sọ wípé nílẹ̀ káàárọ̀ òjíire, a ní àwọn ọba tó jẹ́ ọmọ àlè, aláwọn tó jẹ́ ọmọ ọkọ, aláwọn tí wọ́n jẹ́ ọba Fúlàní, aláwọn tí wọ́n jẹ́ ọba politicians. Oríṣiríṣi ọba aládé la ní nílẹ̀ kóòtù òjíire. Ṣùgbọ́n ọba oníbà of Ibà, pẹ̀lú tí wọ́n ṣe fún àwọn ọmọ Yorùbá, wọ́n ti jẹ́ ká mọ owó ọba bíi táwọn jẹ́. Wọ́n jẹ́ ká mọ owó ọba tá máa ka àwọn mọ́. Wọ́n jẹ́ ká mọ bí irú ohun tá máa fi ṣe àpèjúwe wọn. Ọba oníbà of Ibà ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin yẹ́yìn bàbá mi, ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò yìí, ẹ bá mi wo ohun tí ọba oníbà of Ibà ṣe. Ọba tó bá ṣe owó ẹ̀rí ní ilẹ̀ Yorùbá, ẹ kọ síta. Àbí kí n tiẹ̀ kọ́kọ́ ṣe analysis ní kí n tó play ẹ̀ fún yín, because mi ò fẹ́ kẹ́ kánjú. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi fi ara balẹ̀, kẹ́ fi bá mi wo fídíò yìí, ká wá jọ ṣe àkàwé, ká jọ ṣe ìjíròrò lórí fídíò yìí, àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ń wò mí, lórí ọ̀rọ̀ ọ̀rọ̀rùn mi ni. Tẹ́ bá gbọ́ tó bá ń pe kábíyèsí òrọ́rùn mi ni òrí pàǹpà.
Ọba Oníbà of Ibà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé tí ẹ̀ rí ọjọ́ wedding yẹn? Àṣé gbogbo ìta rí lọ́rùn Oníbà of Ibà, àṣé àti ẹ̀ tí ì rí nǹkan kan. Tọjọ́ wedding yẹn ló lẹ́tìkẹ́, ó lẹ́tìkẹ́, ó kọjá bẹ́ẹ̀. Tẹ́ bá gbọ́, ó gbẹnu tán. Ohun tí kábíyèsí ọba Oníbà of Ibà lò níjọ́gbéyàwó, ẹ má sọ mọ́ ni. Ṣé nìyẹn ń kanlẹ̀ ní wọ́n wà tó léra wọn lórí? Ẹ gbọ́, ọ́ tó léra wọn. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ wo oore kàbìtì, oore ńlá tí kábíyèsí ọba Oníbà of Ibà tí wọ́n ṣe fún gbogbo ọmọ Yorùbá ní ìlú Èkó. Ẹ jẹ́ a jọ wò. Ọlọ́run mi ní orí pàǹpà ìdílá pàǹpà, òrárùn mi ní orí pàǹpà. Nǹkan wá inú mi kàn ń dùn lè ní, I don't know why. Ìdẹ̀rẹ́ ni fún mi lówó oúnjẹ, ibi ń pa body. Mo fẹ́ ṣe 3 years anniversary mi tí èèyàn sọ pé Lady K gbà owó ọpẹ́. Ṣé ayé ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, jẹ́ kí n máa ṣàlàyé fún yín. Tẹ́ ẹ̀ wò ní fídíò yẹn, iṣu lẹ̀ ń wò. Ẹ wá wo èrò kábíyèsí ọba Oníbà of Ibà, ọmọ wọn ń ṣe ìgbéyàwó. Kábíyèsí wá lọ ra tírélà iṣu kan.
Ẹgbẹ́ nǹkan tẹ́ fẹ́ gbé ẹgbẹ́ sẹ́yìn ìgbà yẹn.
I love in Spanish. You shock me. Àwọn yàrá wọ́n pé irú ẹ̀yin wọn ní Lady K yìí. Kábíyèsí ọba Oníbà of Ibà, bàbá wọn yóò ní kọ́sàlẹ̀ àpò ẹ̀ ní wọ́wọ́ tì. Àpò ṣàṣà mùrà kì í gbé, àpò yóò ní gbẹ. Kábíyèsí ọba Oníbà of Ibà, wọ́n wá lọ ra tírélà iṣu, tírélà iṣu kan. Ah! Ẹ mọ iye tó ń ta tírélà iṣu? Iṣu ẹyọ kan sí 10,000 àbí 5,000 máa ní. Àbẹ́lẹ̀ ló ń ta aṣọ ẹyọ kan. Tẹ bá dẹ̀ wọ àwọn iṣu tẹ̀ ń wò yẹn, àwọn iṣu tó tóbi bàbàbàbà ló kún bẹ́ẹ̀. Kábíyèsí wà lọ ra odidi tírélà, odidi tírélà kan. Ah! Kábíyèsí, mo gbé fún yín o bàbá. Kábíyèsí wà lọ ra odidi tírélà iṣu kan. Ọwọ́ á ní kí gbogbo aráàlú máa pín, kọ́ máa mú one one. Kábíyèsí ṣe ohun tó dáa. Ẹ jẹ́ ká sòótọ́, wọ́n ní yinyinyinyini kẹ́ni ṣèmí. Kábíyèsí ṣe nǹkan tó dáa. Ọmọ Yorùbá, ẹ má parọ́. Ẹ wo fídíò yẹn tán. Ṣe bẹ́ẹ̀ ẹ bá fi iṣu tèmi náà wọ́n DHL wá o. Ṣe rí wípé kábíyèsí ti jẹ́wọ́ wípé Yorùbá nation làwọn fẹ́? Ṣe rí wípé kábíyèsí ti jẹ́wọ́ wípé àwọn ò fẹ́ kíyà jẹ́ àwọn Yorùbá mọ́sẹ̀, ọmọ ọkọ làwọn ọmọ Yorùbá làwọn, Yorùbá nation làwọn fẹ́? Ẹ kọ opinion yín sí comment section. Ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ẹ má bú mi o. Ẹ bá dẹ̀ bú mi, máa fi sanra wo ibi jẹ́wọ́ èpè sanra. Kábíyèsí ti jẹ́wọ́ ọmọ ọkọ wípé Yorùbá nation làwọn fẹ́, because nǹkan táwa Yorùbá nation ń jà fún ni pé kébi máa pa wá, kí gbogbo àwọn èèyàn máa rí oúnjẹ jẹ. Kábíyèsí ọba Oníbà of Ibà, Oníbà ẹkùn Jàmó authority. Ẹ mo kí bàbá délédélé, ó yẹ kó rí bàbá máa wú ni. Ẹ bá hashtag kábíyèsí ọba Oníbà of Ibà, ẹ kí wọ́n bá mi gbé iṣu tèmi náà ránṣẹ́. Mo kí wọ́n délédélé ni. Jàmó authority, Jàmó authority, Oníbà of Ibà. Wọ́n wá rí wípé àwọn ò fẹ́ kíyà jẹ ọmọ Yorùbá, àwọn fẹ́ kí gbogbo èèyàn bọ́ lóko ẹrú. Ọmọ wọn wá ń ṣe ìgbéyàwó tó re ní ọkọ, ó wá lọ ra tírélà iṣu, ó wá ní kí gbogbo wa ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Oúnjẹ ayérayé tá a lè jẹ tán, oúnjẹ tá a máa jẹ, tá a máa tún fọmọ jẹ. Yorùbá nation, no going back, no retreat, no surrender, no retreat, no surrender. Yorùbá nation now, now, now. Ọba Oníbà of Ibà rí wípé yes, ohun tí àwọn lè ṣe láti fi gba ìran Yorùbá kúrò lóko ẹrú, láti fi support ìgbé ayé ìrọ̀rùn fún ọmọ Yorùbá, kọ́mọ Yorùbá lè jẹ́ èèyàn, kó má bàa tọrọ jẹ mọ́, kí ìyà má jẹ wọ́n mọ́, kí ekulé kó máa ké bí eku, kẹ́yẹ kó ké bí ẹyẹ, kó ní kálukú níṣẹ́ lọ́wọ́, kẹ̀dẹ̀ láṣọ lọ́rùn, kọ́kàn yín kó balẹ̀. Ohun tí àwọn lè fi support yín òun ni pé káwọn ra tírélà iṣu kan, káwọn dẹ̀ pè fún gbogbo yín one by one, lẹ́yọ kankan. Ẹjọ́, ṣé wọ́n ṣe eré ni? Ọba mélòó nílẹ̀ Yorùbá ló ṣerú ẹ̀ fún yín rí? Ṣé mọ̀ wípé iṣu ẹyọ kọ̀ọ̀kan yẹn, ìdílé kọ̀ọ̀kan ẹ lè jẹ́ tán títí dọjọ́ ogbó yín? Iṣu ẹyọ oró kọ̀ọ̀kan tí Oníbà Ẹkùn Jàmú Authority tó pín fún gbogbo yín, kò sẹ́ni tó lè jẹ́ tán. Wọ́n ní yinyinyinyini kẹ́ni ṣèmí. Ẹ jẹ́ ká gbóṣùbà fún Jàmú Authority, Oníbà Ẹkùn. Bàbá ni wọ́n, wọ́n gbìyànjú, ọ̀gá ni wọ́n, èèyàn ni wọ́n. Ẹ mọ iye ọba tó ti ṣènáwó níṣe tí ọ̀gbẹlẹ̀ dé yìí? Ọba mélòó ló fún yín lóúnjẹ? Ẹ mọye ládéládé tí wọ́n ti ṣènáwó? Ṣèbí láìpẹ́ yìí ni wọ́n ṣe àwọn ọdún kan nílé Ifẹ̀. Tírélà iṣu mélòó lẹ rí níbẹ̀? Ẹ kọ sí comment section. Èmi náà wà lè mú rárá gbé bù. Ṣebí Lady K ni, you no dey pay me, dey sweet me. Ẹ kọ síbẹ̀. Ẹ̀yin olóye ni mò ń bá sọ̀rọ̀, ẹ̀yin onílàkàyè ni mò ń bá sọ̀rọ̀. Iṣu ẹyọ kọ̀ọ̀kan yẹn sẹ́, ẹ máa jẹ́ títí ayérayé, ẹ máa jẹ́ fún oṣù 6. Tẹ́ bá lè jẹ́ títí ayérayé, á tó yín jẹ fún oṣù 6. Ẹ ní wá lọ́la àbí bẹ́ẹ̀ kọ́? Iṣu ẹyọ kan yẹn, ó so èso rere nínú ayé ẹ̀yin èèyàn. Iṣu ẹyọ kọ̀ọ̀kan yẹn, ó ti fi yín lọ́kàn balẹ̀. Ẹ jẹ́ ká yìn kábíyèsí Oníbà Ẹkùn, ẹ jẹ́ ká gbóṣùbà fún wọn. Ọmọ kan ni wọ́n, wọ̀nyí ṣọmọ àlè, ọmọ tó fi ń tọrọ ọmọ ni wọ́n. Ṣe rí Oníbà Ẹkùn tẹ́ ẹ̀ wò yìí? Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀. Case wọn kún ọwọ́ mi, mo kàn decide àti má ṣe ni. Ẹ̀yin tẹ́ bá follow mi ní 2020, 2021 ni mo ti máa ń ṣe case Oníbà Ẹkùn. Even early this year, mo ṣe case wọn dáadáa lórí social media. Mo kàn decide láti má ṣe mọ́ ni táwọn èèyàn ń gbé wá fún mi. Kábíyèsí Oníbà Ẹkùn, ọba gidi lẹ̀ ń wò yìí o, ọba tó máa gba owó túláàsì, owó tipátipá lọ́wọ́ àwọn oníkẹ̀kẹ́, onímárúwá, ọlọ́kadà, tó máa lọ fi ra òrọ́rùn mi ò rí pàǹpà gidi sọ́rùn. Òun lọ́bọ Oníbà tẹ́ ẹ̀ wò yọ, ọba ire ni. Ọba tó wò ó pé ohun tó tó, ohun tó yẹ láti máa ṣe fún ẹ̀yin ará ìlú gẹ́gẹ́ bí ọba, láti máa gba by fire by force owó union. Òun lọ́bọ Oníbà Ẹkùn tẹ́ ẹ̀ wò yìí o. Ẹ bá mi ṣe gbòsàgbòsà fún bàbá. Ọba Oníbà Ẹkùn tẹ́ ẹ̀ wò yìí, ọba tó fi ń tọrọ ọba ní o láàárín àwọn kan, ọmọlẹ́kọ̀ọ́tù òjíire òun ni wọ́n. Òun lọ́bọ Oníbà of Ibà. Tí wọ́n bá ti wá gba owó yẹn tán, tó ti gbàjọ tán, wọ́n á wá wò wípé tẹ́ bá máa ṣépè kó má bàa ràn mí, ẹ̀yin ará community, ẹ̀yin ará àdúgbò, kábíyèsí Oníbà tẹ́ ń wò yìí, ó ní iye ọjọ́ tó fi ń fún àwọn èèyàn lóúnjẹ o. Gbogbo owó union yẹn, wọ́n ń dáná o. Tó bá ti yọ ìdá 9, wọ́n wá mú ìdá 10, wọ́n á fi ṣe oúnjẹ fún àwọn ará àdúgbò. Ara ẹ̀ ní iṣu tẹ́ ẹ̀ ń rí iná tí wọ́n máa jẹ títí láì tí wọn ò ní kú. Tí Yorùbá Nation bá dúró, ta ló máa máa lọ tòótọ́ ẹlẹ́yà síwájú ilé àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, máa wá oúnjẹ ẹ̀sìn kiri? Ta ló máa máa lọ tòótọ́ ẹ̀sìn? Ta ló máa lọ máa tòótọ́ yà láti máa wá oúnjẹ ìbànújẹ́ kiri? Pásítọ̀ ń sanra, ọmọ ìlú ń gbẹ. Pásítọ̀ ń sanra, ọmọ ìjọ ń gù. Ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ́. Ìjẹ́ tí ìgbé ayé ìrọ̀rùn bá dé, gbogbo ìjẹkújẹ owó tí oníbà ẹkùn ń gbà lọ́wọ́ àwọn ọmọ onímọ́tò, tó jẹ́ wípé àwọn ọmọ onímọ́tò, àwọn aráàlú tó níbà sọ wípé àwọn ń ṣàánú fún àwọn, fún wọn lóúnjẹ, ọwọ́ wọn làwọn onímọ́tò yìí ti ń gba owó yìí tó ń fara ni wọ́n o, tí ikú mọ́ tí wọ́n máa bọ́ sí tòsí lórí pé wọ́n fẹ́ sanwó, wọ́n fẹ́ wọ mọ́tò, tó níbẹ̀ ẹ̀kún máa gbowó yẹn. Nígbà tó bá ti wá jẹ tó da tán níbẹ̀, wọ́n wá mú ṣàkùṣàkù, wọ́n mú pàǹtí ìranù, wọ́n wá dà síta fún àwọn ajá tó wà níta kọ́ lọ́ máa jẹ́. Gbogbo wa máa ṣù wọ̀m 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 wọ̀m. Ṣe bẹ́ẹ̀ rí wọn bọ́ ṣe tò síbi iṣu? Ṣé iṣu yìí ló máa sort problem ìṣòro ayé ẹ̀yin ọmọ Yorùbá? Kẹwàá ayé yín lóde. Nínú ọ̀sẹ̀ ta lóòótọ́ yìí náà la sì gbé fídíò àwọn kan wá tó jẹ́ pé búrẹ́dì ni wọ́n há. Àwọn tó wà ń bẹ̀, wọ́n lé ní 5,000 people. Tó bá ní kẹ́ jáde, kẹ́ lọ ṣe protest, tẹ́ ẹ̀ fi ní tọrọ jẹ, tí ẹ̀ fi ní jẹ oúnjẹ òṣì, jẹ oúnjẹ ìyàmọ́, ẹ̀ ní bọ́ta lọ ṣe protest. Ṣùgbọ́n tó bá ti dibi tẹ́ ti fẹ́ lọ gbóúnjẹ ìpọ́njú, oúnjẹ ìdààmú, ẹ̀ gbàbẹ̀ lọ. Tírélà iṣu mélòó ló fẹ́ ká gbogbo community, ló fẹ́ tó gbogbo àwọn tó wà ní Ibà? Ẹ mọ bí Ibà ṣe tóbi tó ni? Ẹ mọ bí yànnà ọba gbogbo ẹ̀ mọ́ra wọn bó ṣe tóbi tó? Tírélà iṣu mélòó ló fẹ́ tó yín jẹ? Iṣu yẹn, ọjọ́ mélòó lẹ fẹ́ fi jẹ? Ibi tí àwọn ẹlòmíì pọ̀dé nínú ilé wọn, iṣu ẹyọ kan yẹn gò ní tó wọn jẹ, because ìka ò dọ́gba làwọn iṣu yẹn kéékèèké wà ńbẹ̀. Kẹ wo ayé àwọn Yorùbá. Mo ṣe program kan ní ìjọ kan, mo sọ̀rọ̀ kan, caller kan ló tiẹ̀ pè wọlé, ló fi ọ̀rọ̀ yẹn ṣí mi níyè. Ó ní ọ̀rọ̀ àwọn Yorùbá dàbí ẹni tí wọ́n gba odidi erin lọ́wọ́ ẹ̀, tó wá ń fèékánná alẹ̀, tó ń pariwo, tó ń pariwo, tó wá rọra mú èékánná erin yẹn, tó wá jù sílẹ̀, tí gbogbo wọn wá ṣòwò mùmùmùmùmù. Ibi tí gbogbo wọn ti ń bá èékánná erin jà, wọ́n ti gbódìdí erin lọ. Òun lọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá. Caller yẹn pè wọlé jọ, yóò sọ ọ̀rọ̀ yẹn báyìí. Ah, gbogbo ẹni tó wà lórí ètò mi jọ yẹn báyìí, gbogbo wọn pariwo ni pé wàá, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ wo bí gbogbo wọn ṣe ń ṣòwò mọ̀mọ̀mọ̀ nídìí iṣu. Ọ̀mùtí gbàgbé ìṣẹ́, ó da kèrègbè borí. Iṣu tó jẹ́ pé jọ́tẹ bá ti jẹ́ létí ìyá, kò sanwó iléèwé àwọn ọmọ, kò sanwó ilé, kò raṣọ sáwọn ọmọ lọ́rùn, kò ní ipa gidi tó fẹ́ kó nínú ayé yín. Bẹ́ẹ̀ bá jẹ́ṣu ìjẹjọ́ kan, ebi ọ̀sẹ̀ kan á pa yín. Ṣèyẹn là ń bá yín sọ ní kábíyèsí ọba oníbà of Ìbà àti gbogbo yín. Ohun tí à ń bá yín sọ ni wípé jẹ́ ká bọ́ lóko ẹrú. Kábíyèsí, ohun tó ń ṣe púpọ̀ nínú gbogbo ẹ̀yin lọ́balọ́ba yẹn ni wípé tí everybody bá tiẹ̀ momi, tó bá rómi mu, ẹ̀ ní rẹ́ni tó máa lọ sódò fún yín mọ́. Ohun tó ń ṣe gbogbo yín nìyẹn. Ẹ ti wọ́n pé tí everybody bá rí omi mu, kò sí ẹni tó máa lọ sódò lọ pọnmi wá fún yín mọ́, because àìrí omi mu ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ sọ wípé, à, èmi ni màá lọ pọnmi fún kábíyèsí. Òun gbẹ́ngbẹ́ wọn nìkan lè rí nǹkan mu kan tó gbé títí yín wálé. Àbí tó bá ti bá yín pọnmi yẹn, tó bá ti gbé sórí, èyí tó bá ṣẹ́ sí wọn lára, wọ́n yà máa fà wọ́n gbà. Èmi ìgbà ṣe bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ kọsẹ̀, kómi yẹn lè ṣẹ́ dànù, kó lè tètè fà sọ́nà fún un. Ẹ wo ayé Yorùbá lóde. Ìran Yorùbá wá dẹni tó ń ju búrẹ́dì sí títì fún tẹ̀ sáré han. Ìran Yorùbá dẹni tó ń ju iṣu sílẹ̀ fún tẹ̀ sáré han. Èló ni wọ́n ń ra iṣu ní ìgbà kan? Wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n pọ̀ yín lójú, wọ́n sọ yín sínú ìyà, wọ́n kọ̀ lábọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti fi ebi pa yín, láti sọ yín dẹrú ayé. Ẹ sọ fún mi, gbogbo àwọn tí wọ́n tò yìí, tí wọ́n ń wá iṣu ọ̀fẹ́ yìí, tó bá ní kí gbogbo wọn lọ tò kọ́ lọ fún abọ́ tó fi ṣe wedding, ṣé wọn ò ní lọ síbẹ̀? Kábíyèsí ò ṣe kó gbogbo àwọn tó wà lórí high table, bóyá a sì máa gbé fídíò ìgbéyàwó ọmọ wọn, a máa gbé wá. Tó bá ṣe kíni, tó bá wọ̀ mí body, máa gbé wá. Wọ́n ti mọ̀ wípé ẹ̀yin kan wà, ẹrú niyé, ẹ̀yẹ láwùjọ, ṣùgbọ́n láti lè mú ìsọlẹ́nu kúrò, nítorí pé kí ni Wọ́n rí yín lò bí ẹrú. Wọ́n wá já iṣu sí títì fún yín. Wọ́n tiẹ̀ tún já sínú palace, wọ́n já sí títì, wọ́n tún wá to sójà síbẹ̀. Yìí tó bá ṣe wérewère nínú yín, wọ́n á lù, wọ́n á fẹ́ lù pákó tó gbaṣu. Ẹ wo ayé àwọn ọmọ Yorùbá lóde, ẹ wo ayé àwọn ọba wa. Àwọn èèyàn jankan-jankan, àwọn tó rí jájẹ, àwọn tó lówó lọ́wọ́, tí wọ́n ń ṣe bìnà, tí wọ́n ń ṣe ẹrú ayé, àwọn wà nínú hall tó ń ṣe party, tí wọ́n ru àmàlà tó fẹ́lẹ́lẹ́. Ẹ fẹ́ lọ try oúnjẹ tó sè ní party yẹn ní ó bad baddest. Ẹlòmíì bó ṣe ní change lọ́wọ́ díẹ̀díẹ̀ gan, kò tí ì jẹ́rú ẹ̀rí nínú ilé ẹ̀. Oúnjẹ tó sè ní party wedding Oníbà of Ibà, wedding ọmọ wọn, ẹlòmíì ò rí jẹ́nu ilé ẹ̀. Wọ́n ṣe better, wọ́n ṣe correct correct, wọ́n ṣe fún àwọn ẹni yìí, àwọn ẹni ẹ̀yẹ, àwọn olówó ṣọ̀rẹ́ olówó, kẹ́yìn olòṣì máa ṣọ̀rẹ́ ṣù ń ta. Kábíyèsí Elédùmarè má ṣe o. Olódùmarè gbà wá o, Olódùmarè gbà wá o, gbà wọn Yorùbá lóko ẹrú o. Àwa ń sọ fún yín wípé Yorùbá nation la fẹ́. Ẹ jẹ́ adádúró, ká dádúró ló lè pè wá. Ẹ jẹ́ adádúró. Àwọn ọba yìí sọ pé ẹ má dá wọn náà. Nation orí íńtánẹ́ẹ̀tì ló ń gbà. Wọ́n fẹnu wú géètì, wọ́n fẹnu já wáyà. Inú títí yín ń dùn wípé kẹ́ lọ́ọ́ máa tọrọ iṣu. Tẹ́ bá ti gba iṣu, kẹ́ gba ta sí o, tẹ́ máa fi sè é. Ẹlòmíì, iṣu tó gbà yẹn, ó lọ ṣan jẹ ní. Ẹlòmíì náà, igi ló máa fi sè é. Ẹlòmíì máa lọ ra kerosene àwìn ni tó máa fi ṣe iṣu yẹn. Ẹ wo èrò, ẹ wo èrò nídìí iṣu, nídìí iṣu. Next agenda, tí second born bí third born kábíyèsí bá tún máa lọ lé ọkọ, wọ́n padà wá fún yín ní dìríkà rice kọ̀ọ̀kan, wọ́n bá yín sílẹ̀ sí láì lọ́wọ́, máa gbélé yín lọ́wọ́. Ṣáyé tẹ wá nìyẹn, ìran Yorùbá. Wọ́n ní bẹ́yà ò sùn, wọn máa dá díẹ̀. Òótọ́, lines are not equal. Kò wá ṣe kí gbogbo ẹ̀ wá bá dìde bí tó bá dìde, tó wá ń lò yín nílùú ẹrú, tó ń fìyà jẹ yín, tí wọ́n ń fi ọlá pọ́n yín lójú. The more tẹ bá remain one Nàìjíríà, the more tí ebi máa máa pa yín, tíyà máa máa jẹ yín, the more tí ẹ máa máa ṣẹrú olówó. Ẹ wo púpọ̀ náà àwọn tó pín ṣulé lọ́wọ́ yìí sí, tó bá rí kábíyèsí lọ́la, bó bá ṣe ń kúrú ní òmọ̀gá, bó bá ṣe ń kúrú ní òmọ̀gá, á máa fò sókè. Fífò tí ó fò fún adániwáyé tó dẹ̀mí ẹ̀sìn, á fò sókè, á fi dúpẹ́ iṣu àná lọ́wọ́ kábíyèsí. Ẹlòmíì ò dúpẹ́ pé mo sùn láyọ̀, mo jí láyọ̀ o fọlọ́run o, ṣùgbọ́n á dúpẹ́. In fact, á kọjá bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ iṣu tó gbà yìí. Ṣégbé ayé gidi nìyẹn? Ṣùgbọ́n mi kí kábíyèsí, kábíyèsí, ẹ ṣé o, ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín. Èyí tẹ́ ṣe yìí náà ló ń jẹ́ òun. Ọba mélòó ló ṣe irú ẹ̀ ńlẹ̀ Yorùbá? Ọba mélòó ló rántí wípé òkè, mo fẹ́ ṣe party o, àwọn olówó ni mo pè o, jẹ́ kí n fún àwọn olòṣì ní nǹkan? Kò sí. Àbọ̀bá mélòó ló rántí ṣe bẹ́ẹ̀ nílẹ̀ káàárọ̀ ojíire wípé òkè, ìnáwó tí mo fẹ́ ṣe yìí o, jẹ́ kí n wò ó náà o, àwọn tí wọn ò ní àǹfààní àti wọlé sínú hall, because invitation ló máa fi wọlé, aṣọ la mú, o ràǹkárá, ò wọ sẹ̀mó, ò jẹ sẹ̀mó, ó tún wá kúrò láàrọ̀, ò ràǹkárá, ò jẹ sẹ̀mó, ó kúrò bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ò gbà bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá rádaràda, ó kọjá rádaràda. Ọba mélòó ló wá rántí pé òkè, àwọn kan wà, ó yá, ẹ sè kòkó rice mẹ́ta, ẹ fi màálù méjì pé odidi màálù méjì ẹ pa sí i, ó yẹ bẹ̀rẹ̀ sí ní dish ẹ̀ sí takeaway, ẹ lọ pín fún gbogbo aráàlú? Kò sí. Látijọ́ tí mo ti dé ayé mi, ẹ máa wọ pé mo máa ń fọ̀rọ̀ ara mi ṣe example gan. Yes, because láti orí mi dé ìkọ́nú ẹsẹ̀, example ló kún bẹ̀. Example ni. Láti orí mi dé ìkọ́nú ẹsẹ̀, example ni. Kò sí ìnáwó tí mo ṣe ní ayé yìí, mo máa ń kọ́kọ́ serve gbogbo ará àdúgbò ni, gbogbo ará àdúgbò, pẹ̀lú bí ìṣe lọ́wọ́lọ́wọ́ yìí tó jẹ́ pé à ń bẹ lọ́run ní mí. That is how I do. Ọba mélòó ló ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? So oníbà gbìyànjú, wọ́n ṣe. Kò yí sì kéèyàn ra tírélà iṣu kan, tábà dáta ṣarán fáṣarán, ká dáta jẹrò fájẹrò. Ó ti first Thanksgiving tí mo ṣe pé mo dé láti Àbújá, Kí wọ́n tó jẹun ní chọ́ọ̀chì, gbogbo aráàlú aládùúgbò yẹn ló kọ́kọ́ jẹun náà. Double double ni mo serve everybody lọ. So oníbà gbìyànjú. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, mélòó ló ṣe irú tó níbà ṣe? Ọba mélòó ló ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Oníbà try. Kò dẹ̀ ń ṣe àkọ́kọ́ oúnjẹ tó níbà máa fún àwọn èèyàn nìyí. Ká sóòótọ́ rò tó ní a máa sòun. Ọba Oníbà of Ibà tẹ́ ẹ̀ wò yìí, ká má purọ́, ká mú tẹ̀gàn kúrò. Bó tilẹ̀ jẹ́ wípé owó ìnira náà ni wọ́n fi ń bọ́ wọn, owó tó ń fi ìnira gbà lọ́wọ́ wọn, wọ́n sì ń fún wọn díẹ̀díẹ̀ jẹ́ ń bẹ̀ padà. Wọn ò lè má fún àwọn aládùúgbò lóúnjẹ. Wọ́n sì ròyìn pé àwọn tó bá lọ opportunity àti rákòrò dénú ilé ẹ̀, wọ́n á rówó gbà. Ṣùgbọ́n kò ṣe ohun tó bójú mu, kì í ṣe ohun tó dáa, kò dáa. Ìdí tẹ́ ẹ̀ ṣe fẹ́ kí Yorùbá Nation dá dúró nìyẹn, nítorí gbogbo owó tẹ́ ẹ̀ ń gbà lọ́nà tí ò tọ́ lọ́wọ́ àwọn èèyàn, ẹ ti mọ̀ pé gbogbo ẹ̀ máa dópin, ẹ̀ ní rí gbà mọ́. That is why tẹ́ ẹ̀ ṣe fẹ́ kí Yorùbá Nation wà. Gbogbo yín náà mọ̀ pé ọ̀hún lẹ̀ ń jẹ nílùú Nàìjíríà, ègún lẹ̀ ń jẹ, ìjẹkújẹ lẹ̀ ń jẹ. Ìdí tẹ́ ẹ̀ ṣe fẹ́ ká gba Yorùbá Nation nìyẹn. Ìdí tẹ́ ṣe jẹ́ èṣù fún ìran Yorùbá nìyẹn. Gbogbo yín lẹ sì mọ̀ wípé kára kó de ará ìlú òun là ń jà fún ta ṣe sọ pé a fẹ́ Yorùbá Nation. Gbogbo yín lẹ mọ̀ wípé ìrọ̀rùn ará ìlú là ń wá, ìfọ̀kànbalẹ̀ là ń wá fárá ìlú. Ṣùgbọ́n nítorí selfish interest ti gbogbo yín, ẹ fi ọwọ́ sí. Fúlàní ń pa wá lógúnlógún, ń pa wá lọ́gbọ̀nlọ́gbọ̀n ní ìlú tí kábíyèsí Ìjàgbó authority tó ti jọba. Ó ní àrà táwọn Fúlàní máa ń dá níyànà ọba níjọ́ tó bá ti jẹun sí wọn lórí. Wọ́n máa ń pa àwọn èèyàn nípakúpa ń bẹ̀ ni. Wọ́n fi ojú rẹ̀ wo àwọn èèyàn. Gbogbo kìíní ilẹ̀ mọ̀. Why tí gbogbo yín wá ya ìkà? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, òun la ti gbé wá fún yín yẹn. Ṣé tí lọ gbáṣú iṣu yẹn títí ayé àìní pẹ̀kún ni. Èèpo ara ẹ̀ ó níṣẹ́ tó máa ṣe, ọ́ máa fi dáṣọ, aṣọ aláràn. Ẹ̀ ráṣọ tí kábíyèsí wọ̀ ń jọ wedding, òfì tó gbá ski pẹ̀lú àwọn pàǹpàpàǹpà tó lẹ́tíkẹ́. Àwọn èèyàn kàn ń wo pàǹpà báyìí nínú fídíò ni pé, kí ni Jàfó tún gbé sọ́rùn yìí? Ibo ni Jàfó ti rówó iṣẹ́? Kí ló ń ṣe? Ṣó ṣe ju iṣẹ́ union Ìlọrin? Ó dẹ̀ jọba. Ṣó jẹ́ first class ọba ni tábà sọ wípé burúkú salary ló ń gbà? No, owó union ni. Òṣìṣẹ́ wà lóòrùn. Jàfó authority tó máa jẹ́ wà ní bòjì. Ẹ bá share fídíò yìí, ẹ jẹ́ kó dọ̀dọ̀ bàbá. Bàbá mi ni wọ́n. Gbogbo balẹ̀ Yorùbá àti tó jọ́ ọmọ ọkọ àti tó jọ́ ọmọ àlè táṣà ṣe ń pè yín lọ́ba Yorùbá, bàbá wa lẹ jẹ́. Òṣìṣẹ́ wà lóhùn, ẹni tó máa jẹ́ ó wà lùbòjì tó ṣí èsì sórí, tó to pàǹpà sọ́wọ́, tó sọ́rùn, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn náà ni. Ọlọ́run arẹjọ́ dá àdéhìí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, the one and only ọmọ tó ta lẹ́nu, ọmọ tó ń sọ tó ń sọ tán, the one and only ìjayà fáwọn ọlọ̀tẹ̀, the one and only kòbókú ọ̀rọ̀ fáwọn aláìgbọràn, ìkà ọ̀bàyéjẹ́ ẹ̀dá. Èmi gangan nìyẹn, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò yìí, tẹ́ bá mi ṣí ẹ̀. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ fi gbọ́ mi ò ní di láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé October 22, my anniversary thanksgiving, 3 years tí mo lọ sí College of Education, tí mo lọ sọ́dọ̀ DSS, tí mo dé. October 22 ló máa pé 3 years. So special thanksgiving, I need your support, financial support. Ká empower àwọn àkàndá. Àwọn àkàndá la fẹ́ empower. Mi ò ṣe party, I'm not going to any church. Mo kàn fẹ́ empower àwọn àkàndá èèyàn ni. A dẹ̀ ti ní list àwọn àkàndá tá a máa empower. So God will bless every one of you for supporting me láti bá mi ṣe àjọyọ̀ ọpẹ́ pé mo wà láyé. Bí mo ṣe máa ṣe lọ́dọọdún nìyẹn, máa ṣọpẹ́. Ọlọ́run á dẹ̀ gba ilẹ̀ Yorùbá fún wa. Yorùbá Nation, no going back. A máa gba Yorùbá Nation. Gbogbo àwọn tó bá ń gbàbọ̀dẹ̀ fún wa, lọ́lọ́run máa mú wọn. Gbogbo àwọn tó ń dí wa lọ́wọ́, Ọlọ́run máa mú wọn. Gbogbo àwọn tí wọn ò fẹ́ ká rọ́nà lọ, Ọlọ́run máa mú wọn. Ilẹ̀ á mú wọn náà pẹ̀lú. Ilẹ̀ á ṣe kí ni? Ilẹ̀ á mú wọn, ìyẹ̀ á jẹ wọn.
Bó ṣe máa rí nìyẹn. Mi ní wáyé tí ẹ ṣeun gan ni. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, gbogbo ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín. Ẹ gbogbo àwọn product tá ẹ tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ ìgbàlódé, ẹ pè Lady K. Ẹ fẹ́ ra bag, ẹ fẹ́ ra bàtà, ẹ pè Lady K. Àbí ẹ̀yin tẹ́ wá tún wá fẹ́ ra body cream, body soap, cleanser, ẹ pè Lady K. Ẹ fẹ́ ra product jẹ̀díjẹ̀dí, àgúnmu manpower, diabetes àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè Lady K. Èmi náà ni, wọn ò ní fẹ́ lómi ṣe mí. Ẹ pè mí o, kẹ wá bá mi rajà. Ojú òní tì yín o. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Á tún máa fi ayọ̀ àti ìdùnnú, á tún máa fi pàdé lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ bó ṣe máa jẹ́ nìyẹn. Ojú tẹ wá fi ń wò mí, ojú náà ò ní relédè yìí láṣẹ Èdùmàrè. Ọlọ́run á jẹ́ kí n rí gbogbo yín pẹ́. Ẹ ṣeun gan, ire o.
Gbáláyé. Ah, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin sis mi tó gbá ski, ẹ tiẹ̀ kọ́kọ́ wo gold colour yìí. Ẹ ṣe ká pé lè ní yellow gold ni. Ẹ tún wo black yìí, ẹ wo shoe and bag yìí. Party wo lẹ máa gbélé wọ̀ tí wọn ò ní gbóṣùbà fún yín? Ó pọ̀ yẹ́yẹ́. Ẹ tún wo eléyìí. Wow, this is lovely. Look at this beautiful colour. Ẹ tún wo yìí. Wow. In fact, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kí lẹ̀ ń dúró dè? Ẹ patronize iléeṣẹ́ Unique, kẹ lọ order fún shoe and bag. Ẹ tún wo eléyìí. Ibo lẹ fẹ́ gbélé wọ̀ tí wọ́n ní gbóṣùbà fún yín? Ẹ wo, ẹ má làágùn jìnnà. Gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin daddy tẹ wò pé kí ni mo lè fi ṣe surprise pack fún ìyàwó mi? Kí ni mo lè fún ìyàwó mi fún wedding anniversary, birthday anniversary? Kí ni mo lè fi compensate ìyàwó mi fún gbogbo nǹkan tó ṣe fún mi? Ó dúró tì mí, adúró tọkọ obìnrin ni, obìnrin tó fi yan gàn, obìnrin tó dùn ún wò, obìnrin tó yáyì, abiyamọ tòótọ́. Ẹ wo, ẹ̀yin daddy mi, má làágùn jìnnà. Ẹ̀yin ṣàtúnra pé phone number tẹ̀ ń wò lókè fídíò yìí, kẹ́ order, kẹ́ wá fi ṣe surprise package, surprise gift, kẹ́ fi ṣe fún mummy. Tó bá dẹ̀ jẹ́ sis náà ni, ẹ̀yin ṣàtìrọra order nǹkan tó dá báyìí. Ẹ rọra select different different colour. Party wo lèèyàn fẹ́ gbélé wọ̀ tí wọ́n ò ní sọ wípé ọmọ eléyìí lẹ́tì kẹ́? Ah, ẹ̀yin mummy mi, ẹ̀yin náà tún wo gold yìí, ẹ wo gold colour yìí, ẹ wo shoe and purse yìí, ẹ tún wo eléyìí. Wow, this is lovely. Multicolour lélẹ̀. Colour wo lẹ lò tí eléyìí ò lọ fún? Tó bá jẹ́ lemon ni, let's go there. Gold, let's go there. Blue, let's go there. Pink, let's go there. Gbogbo colour ni jọ̀ọ́jọ̀. Ẹ tún wo eléyìí. Ẹ̀yin mummy mi, ẹ má lọ dọ́là ara yín, ẹ má sanwó yín nù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan wọ̀nyí, tẹ́ ẹ bá get phone number tẹ́ lè fi contact wọn, ẹ̀yin ṣáà ti pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣẹ́yìn tẹ́ bá ti pè mí báyìí, ọwọ́ kan ni máa fún yín ní contact wọn. Kò tán síbẹ̀ o, ẹ ẹ̀ tí rí kankan, ẹ tún wọlé lásán. Èèó èèó, ó lẹ́tí kẹ ọmọ gbé fún ẹ àwòtúnwò ni. Tẹ́ bá ń gbọ́ "All eyes on me when I enter the party", kì í ṣe party nìkan o, when I enter the club, when I enter the church, all eyes on me. Kò tán síbẹ̀, wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ tún wò yìí. Ẹ ó yá, jẹ́ kán mọ̀. This is lovely. Ẹ ó yá, ṣáná sí wọn lójú jọ, ṣáná sí, ṣáná sí. Ẹ jẹ́ kán mọ̀ bó ṣe ń lọ. Ẹ̀yin náà wọlé kókó jẹ́ wípé ṣe lẹ fẹ́ lọ sọ́fíìsì, ẹ fẹ́ lọ sí shop, ẹ ra gbélé dání, kẹ ra ṣe kíni, kẹ ra fà kọyìn, kẹ dẹ́ngẹ́ post ẹ̀ sọ́wọ́ yín. Ẹ tún wo black, black, black yìí. Ṣé mo pé black ò kí ń select? Kò sí colour tí black yìí ò lọ fún o. This particular colour shoe and bag yìí kò ní select. Ẹ tún wo yìí náà, ẹ tún wo blue yìí. Ah, ó ga o. Eléyìí wà lẹ́ni kò sí nǹkan. Ẹ wo biro blue yìí, ó gbàsíkì. Ẹ wo gold yìí, ẹ wo shoe and purse. Ẹ̀yin mummy mi, ẹ má dọ́là ara yín. Ó pọ̀ yẹ́yẹ́, kó tìtàn síbẹ̀ o. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni o. Ẹ má tí stroll lọ o. Ẹ fojú ló ń jẹ, kẹ wá dá ọwọ́ lọ́lá, kẹ wá ṣe kí ni, kẹ wá fakọ sí, kẹ fakọ yọ, kọ́ mọ̀ wípé yes, ọ̀kí lọ́lọ́jà. Ẹ wo colour yìí. Ah, my God, this is so lovely, this is so lovely. Ẹ̀yin náà wò, colour wo lẹ fẹ́ lò sí tí ò lọ fún? Ẹ sọ fún mi, party wo ni wọ́n pè Tí ẹ gbélé wọ̀ tí wọ́n ò ní sọ wípé báwo ni ti báwo tẹ́ni ṣe jẹ́, ṣíyàwó president ló ń bọ̀ ni, àbíyàwó commissioner, àbíyàwó honourable? Wọ́n máa béèrè wípé ẹjọ́ ta lẹ́ni yẹn. Wọ́n á tún gbé súnmọ́ yín ni pé ẹjọ́ mọ́, ẹ má bínú mọ́ mi. Ah, kí ló máa tí pòwe yẹn náà pé ojú ojú òníra rẹwà kó má mu. Ẹjọ́, ibo lẹ ti ra báàgì àti bàtà? Èyí ṣáà máa jẹ́ kó yé wọn wípé iléeṣẹ́ Unique àwọn lẹ bá dòwò pọ̀ o. Àwọn ni wọ́n ń ta ohun mèremère, ohun àmúṣẹwà, ohun àmúṣẹ̀ṣọ́, ohun tó gbáàsì. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí, máa fún yín ní phone number Unique. Tẹ́ bá ti wọnú fídíò yìí lókè, tí ẹ bá rí phone number wọn, ẹ lè pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pè mí sórí +234 9153603347. Phone number Lady K Ìfẹ́ Olúwa Show nìyẹn. Ẹ lè pè mí. Owó kan tẹ́ bá pè mí ni màá pick call yín. Tó bá dẹ̀ jẹ́ kẹ́ text mi ni, ẹ ṣáà ti text mi pé, "Lady K, mo nídìí phone number ẹni tó ń ta shoe and bag." Kì í ṣe shoe and bag nìkan ni wọ́n ta. Ẹ wo bó ṣe ṣí eléyìí, ẹ wo bó ṣe roll ẹ̀. Eléyìí tún ní key. Èyí ò ẹni tí ò bá mọ̀ tẹ́ fi ti báàgì yín kò lè ṣí lẹ́yìn yín láéláé. Ẹ̀yẹ́ ṣáà ti pè mí or kẹ́ text mi pé ẹ nídìí phone number ẹni tó ta shoe and bag, máa fún yín. Ṣe rí, wọ́n ní àwọn fine fine design. Mélòó la fẹ́ fi polówó? Ó pọ̀ lóríṣiríṣi. Ẹ̀yin náà tún wo leather bag eléyìí. Ẹ wo leather bag yẹn. Ṣẹ́gbélé wọ ọ́fíìsì, wọn ní máa wò yín. Abẹ́ gbé wọ party, wọn ní máa wò yín. Abẹ́ gbé lọ sí ṣọ́ọ̀bù, wọn ní sáré wá pàdé yín lọ́nà. "Mummy, ẹ gbé báàgì yín wá, ẹ jẹ́ kí n bá yín gbé." Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má làágùn jìnnà. Kò sí ohun tẹ́ wá lórí platform Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, tí ẹ ní rí. Ẹ̀yin ṣáà ti pè mí, máa fún yín ní phone number wọn. Bẹ́ẹ̀ ṣé wò wọn, Japan ni wọ́n wà o. Wọ́n dẹ̀ tún ní ṣọ́ọ̀bù sí Nàìjíríà. So any country tẹ́ bá wà, ọmọ bá yín send ẹ̀ síbẹ̀. Any country, any country ni mo sọ. Kò síbi náà ní ayé yìí tí ẹ bá ti lè pè wọ́n, wọ́n á send àwọn designer yẹn fún yín tẹ́ bá ti lè order. Mo dẹ̀ fọwọ́ ìsọ̀yà wípé ẹ ní regret pé ẹ order lọ́wọ́ wọn. So wọ́n bá yín send. Tẹ́ bá ti order, tẹ́ ti make payment yín, ẹ fọkàn balẹ̀. Àwọn eléyìí ò ṣe 419 o. Tẹ́ bá ti lè order báyìí, iye ọjọ́ tó bá sọ fún yín wípé ó máa dọ́dọ̀ yín, iye ọjọ́ yẹn náà lẹ máa fi rí gbà. Kò tán síbẹ̀ o. Wọ́n láwọn léèsì náà o lóríṣiríṣi. Wọ́n láwọn aṣọ tọkùnrin lè wọ̀ tí wọ́n lè fi rán gbogbo àwọn fine fine design tí wọ́n rán nísìn. Wọ́n ní gbogbo ẹ̀. Wọ́n láwọn different different type of leather bag, different different colour, different different design, àwọn design tó jẹ́ ojú ní gbèsè, àwọn àwọ̀ má lè lọ, àwọn quality leather. Ẹ̀yin náà wo tẹ̀ ń wo ìsìn, ṣe rí pé quality yàtọ̀ sí quantity? Ẹ wo season yẹn. Ẹ̀yin náà ẹ wo ọmọ, ẹ wo ọmọ. Èèó èèó, ó pọ̀ jù, ó pọ̀ yẹ́yẹ́. Ṣakọ sí wọn náà, jẹ́ kó mọ̀ gbé body. Ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má miss. Ẹ̀yin daddy náà lè pè mí kẹ́kọ̀ọ́ wo pé, ah, kí ni mo lè fi surprise ìyàwó mi? A máa bá yín pick nice colour. Abẹ́yìn daddy, tẹ́ bá ti mọ colour tí mummy like, ẹ̀yẹ ṣáà ti order. Ẹ tún wo tó ń bọ̀ yìí o. Ẹ tún wo eléyìí. Ta ló sọ pé kò pọ̀ pọ̀ pọ̀? Hey, opp ó pọ̀ pa. Ẹ wo white yẹn sí, ẹ lè gbé lọ church. Ẹ rọra gbé Bible yẹn sí, òun ni ó gba Bible, ó gba jotter, ó gba pen yẹn. Àwọn nǹkan tẹ́ bá mọ̀ pé yes, ẹ lò ní church, ẹ lè gbé sí. Even this coloured, òun náà ṣe kí ni, ó lọ sí church. Kó tún tó síbẹ̀ o. Ẹ tún wá wo eléyìí, shoe and purse, shoe and bag. Ẹ wo silver colour yìí. Ẹ rí i pé silver colour yìí mu. Ẹ wá padà sórí aṣọ. Mélòó la fẹ́ display fún yín? Ó ti pọ̀ jù. Ẹ̀yin náà wò ṣàtìkú àbí kí ló ti ń pélé. Tẹ bá fẹ́ foil lace, tẹ bá fẹ́ Swiss lace, kò sírú lace náà tẹ fẹ́ tí ẹ ní rí lọ́dọ̀ wọn. Kò wá ṣe lace nìkan o. Ẹ̀yin tẹ bá fẹ́ ṣe ìnáwó náà, ẹ fẹ́ mú àǹkárá, ẹ fẹ́ mú Kampala, ẹ fẹ́ mú gèlè, ẹ̀yin náà wo gèlè tó gbé sórí lace yìí. Èyí ò, ẹ wo gèlè damask yẹn. Eléyìí yàtọ̀ sáwọn old damask o. Àwọn new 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 one tó ń tà ń sìn òun ni. Ẹ jọ̀ọ́, ẹ pè mí or kẹ́ pè phone number tẹ́ ń wò lórí.